Tóbi púpọ̀. Ó lè ẹni tó dáa fún kọ́mọ̀rọ̀ wípé ẹnì kejì ọmọ sẹ́sìn ní òjò dáa fún un.
Wala fakiri.
Ó ṣe wàhálà o, Ọlọ́run òjò yọ o, Ọlọ́run òjò yọ. Ẹni títí ẹ̀ náà sì ti dáa kọ́ máa fọkàn balẹ̀ pé yóò padà dáa.
Allah.
Ọba tó jọ́ dáa fún lágbájá jọ́ dáa fẹ́mi náà náà bá tiẹ̀ jẹ́ jẹ́ tèmi náà dùn. Ìbẹ́ yẹn ṣe máa ṣe nù. Torí tó bá ti lé ń dìtẹ̀ ẹni tó dáa fún yẹn, inú ọmọ bí Ọlọ́run pé ìwé lágbájá ọmọ lágbájá sọ ọgọ́ ni, sọ ọmọ pé mi Ọlọ́run ni mo dá lọ́lá ni, inú mo dá lọ́lá, inú mo dá lọ́lá kò sẹ́yìn mi. Lànàbíwá Muhammad fi sọ fún wa sọ, ó ní nǹkan méjì kan kò lè máa gbénú ọkàn at the same time. Tí kan bá ti wọlé, èkejì ó sá jáde.
Allahu Akbar.
Ọkàn tèmi, ọkàn tiẹ̀, gbogbo etí tí ń gbọ́ wa, nǹkan méjì yẹn ò lè jọ jókòó at the same time. Tí kan bá ti wà nù ọkàn rẹ, gbà pé kejì ti lọ. Tí kejì bá ti dúró, gbà pé number one náà ti lọ, wọn à lè jọ gbé. Kí wàá ní nǹkan náà? Alhassadu wal imanu.
Hasadu wal iman.
Al-imanu wal-hasadu, ìgbàgbọ́ àti kéta. Anábì méjèèjì ìjọ gbénú ọkàn. Òun kálukú fura síra rẹ̀ sẹ́ni, ó wà sensitive gan. Tí imanu original bá ń bẹnu ọkàn rẹ̀, tẹ́mi rẹ̀ bá mọ̀ pé ọgbọ́n gẹ́gẹ́, kò ní dá fẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kí mo bí ọ láíláí.
Allahu Akbar.
Torí tó mọ̀ realize ni pé tó bá feel pé èmi náà sì ní ìdíwọ́ láyé o, at the same time lọ́kàn mọ̀ wípé bọ́lọ̀ ṣe ṣe fún yìí, Ọlọ́run náà ló ṣe fún.
Èmi náà ń bọ̀.
Tèmi náà ń bọ̀. So ẹni tó dáa fún yẹn, inú rẹ̀ ọkàn máa dùn sí bí ọlọ́mọ bọ̀lá alágbájá jẹ́.
Raditu bima qasama Allahu li wa fawwadtu
amri ila khaliqi wa fawwadtu amri
ila khaliqi.
Pé raditu bima qasama Allahu li. Gbogbo ẹni tọ́rọ̀ rẹ̀ bá kù díẹ̀ káàtó kọ́ máa sọ fọlọ́run wípé ìrí Ọlọ́run in tó ṣe fún mi ó tẹ́ mi lọ́rùn.
Raditu bima qasama
Owó ni mi ò ní, èmi náà ní nǹkan báyìí, mo lálàáfíà, mo lè ń jẹun oúnjẹ ń gba jíjẹ, mo lè sùn oorun ṣe é sùn, mo fẹ́ lọ tọ̀ ìtọ̀ rọrùn, mo fẹ́ tọ́ílẹ̀tì ó náà rọrùn, mo fẹ́ ṣe kíní báyìí. Gbogbo tọ́lọ̀ ṣe yẹ kì í ṣọ̀fẹ́ o. Tó o bá fẹ́ mà lọ hospital kan lọ wọ àwọn tọ́lọ̀ ń dára fún.
Allahu Akbar.
Allah.
Àwọn kan bẹ tọ́lọ̀ ń dára fún. Ṣé bí gàrí ló fẹ́ mu ló mu irú oúnjẹ tó lẹ́sìn jù láwùjọ tiwa nù? Wọ́n á ní tálíkà, wọ́n ní gàrí ní mu. Gàrí tó ń sọ̀hún, àwọn kan padà ní ọlá tó pọ̀ gan-an, àmọ́ oúnjẹ kan kò sí jẹ mọ́ lẹ́nu wọn.
Allahu Akbar.
Tí wọ́n bá padà jẹ, wọ́n ní wọ́n bá ń fi sínú omi tí wọ́n ń fà sí wọn lára, wọ́n ní wọ́n fi sínú abẹ́rẹ́ tí wọ́n fẹ́ fún wọn. Wọ́n dúpẹ́ tó wọ́n ṣe fún ẹ.
Allahu li.
Wọ́n fọwọ́ tó amri ila khaliqi wa fawwadtu amri.
Amri ila
Kọ́ a máa sọ fọ́lọ́run pé gbogbo tó kù nú ọ̀rọ̀ mi nínú ayé mi, mo fà á lé Ọlọ́run lọ́wọ́ pé kọ́lọ́run bá mi mójútó ọ̀rọ̀ mi. Ẹ má lọ, ẹ má lọ bàbá. Níparí ibẹ̀ yẹn, a fi ń sọ fún gbogbo ẹni tí ọ̀rọ̀ rẹ̀ ti tò pé má ṣe gbéraga, má ṣe gbéraga o. Ìgbéraga ì máa ń pa ọlá èèyàn rẹ ni o.
Allahu Akbar.
Má ṣe gbéraga látara àwọn tí ò tí ì dáa fún tó tiẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, má ṣe gbéraga pẹ̀lú kó àrísìkí rẹ̀ lẹ̀ pé kò gbọdọ̀ wúlò fẹ́ nìkan. Yìí tí ọmọ ṣe ni pé dèdè bágbára rẹ bá ṣe ká tó, mọ́ nínú àpá ọ, ṣùgbọ́n dèdè bágbára rẹ bá ṣe ká tó. Tí wọ́n bá gbé bùkátà 10 million sẹ́fà wá bá ọ, tó ẹ pé ntágbára rẹ ká kọ̀kọ́ já 100,000 sẹ́fà, dèdè ń tó ní ìsáàrí pé ó ṣe, Ọlọ́run ti mọ̀ pé bágbára rẹ ṣe ká ma náà ló ṣe sí mọ́ yẹn. Èyí tí ọ̀dà ni kọ́ lọ́wọ́ wá rí pé èyí tí ẹ̀ ṣe kankan rárá. Ẹnìkan kó sì mọ wòra rẹ̀ ń tálíkà, kò sẹ́ńtọ́ lọ́hùn ò ṣe fún. Gbogbo ala nídìí ká máa ṣe sọ́dákọ̀, ká máa bùnyàn ní nǹkan, ká máa ṣe sàrà, ká máa ṣèrànlọ́wọ́. Nítorí kíni? Torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ittaqin nara walau bi shiqqi tamra. Máa sá fún tí ó gbé ọwọ́ náà, protect ara rẹ níbi iná, kódà kó jẹ́ ìlàjì ìdàbínú lágbára rẹ bá ká. Fa illam tajid, tó bá wá wọlé tó wo kitchen tó wo gbẹ tó tún wá róúnjẹ tó mọ ní ìlàjì ìdàbínú tí wọn náà tún lè fún aláìní, fabi kalimatin tayyiba. Ànábì ní kò wá jọ́rọ̀ tó da ọmọ jáde lẹ́nu rẹ̀. So alihasadu, kéta, àti alìmánu àti gbàgbọ́, méjèèjì ò lè jọ gbénu ọkàn at the same time. Tí ìmánì rẹ bá fi jó original, yóò ṣòro fún ọkọ ní kéta ọmọlàkejì. Ṣùgbọ́n tí kéta bá fi ń bẹ́nu ọkàn rẹ, tó yẹ pé gbogbo ẹni tó róore lára rẹ nínú máa ń bí ọ, tó mọ pòṣé, tó mọ wo bí gbà pé kó ṣubú, tó bá tún jáde lọ́mọ wo bí kó lásídẹ̀ǹtì, gbogbo ẹni tó bá yẹ pé bí ayé rẹ ṣe rí nù, irú ẹni yẹn kó gbà pé ìmánì tó ń bá rò pé òun ní, Anabi sallallahu alaihi wasallam ó ní ìmánì yẹn ò tí ì dòríjìnà. Àbí ọba tó ní wá kọ́lọ́n kó sàmójútó ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá ìpè méjì rẹ.